Àṣírí ti tú nípìnlẹ̀ Èkìtì, góńgó sọ, wọ́n ṣàwárí ojúbọ kan tí wọ́n ti ń lo àwọn ọmọ kéékèèké tó fi mọ́ ìkókó àtọlẹ̀ inú aláboyún nípìnlẹ̀ Èkìtì. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ti ṣàwárí ojúbọ kan tí wọ́n kọ́ láti máa fi ṣiṣẹ́ ibi. Ibùdó tí wọ́n ti ń ṣiṣẹ́ ibi náà tó jẹ́ ojúbọ ní a lè sọ wípé ó jẹ́ toníṣẹ̀ṣe tàbí ó jẹ́ tẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, nítorí àwọn nǹkan bíi ìkòkò, igbá, àgbélébùú, aṣọ pupa, aṣọ dúdú àti àwọn nǹkan míì ni wọ́n bá ní ojúbọ yìí. Òwò káràkátà ọmọ ni wọ́n ń ṣe ńbẹ̀ tí wọ́n sì ń lo àwọn ọmọ kéékèèké tó fi mọ́ ọlẹ̀ inú aláboyún. Ìlú Ìkẹ́rẹ́ Èkìtì ní ibi tí ojúbọ náà wà. Lákòókò táwọn ikọ̀ ọlọ́pàá ṣàbẹ̀wò lọ sí ojúbọ yìí, wọ́n rí àwọn ọmọ kéékèèké tí wọ́n tó mẹ́fà níye tí wọ́n wà lábẹ́ ìdè, tọ́wọ́ sì tẹ márùn-ún lára àwọn afurasí náà. Yàtọ̀ sí wípé wọ́n jí àwọn ọmọ kéékèèké gbé lọ lò ní ojúbọ yìí tí a lè sọ pàtó bóyá ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ló ní tàbí ẹlẹ́sìn ìbílẹ̀ nítorí àwọn nǹkan tí wọ́n ń ṣe níbẹ̀. Wọ́n á tún máa fi àwọn ọ̀dọ́mọbìnrin kéékèèké tí wọ́n kó sí àkàtà wọn máa fi ṣòwò ọmọ. Ohun tí wọ́n máa ń ṣe ni pé wọ́n á gba àwọn ọkùnrin tó máa bá àwọn ọmọ kéékèèké ọ̀dọ́bìnrin yìí sùn. Tí wọ́n bá ti bá wọn lájọṣepọ̀ tán, tó bá ti doyún, nínú ọgbà ńbẹ̀ náà ni wọ́n ti máa máa tọ́jú oyún náà. Tí wọ́n bá sì ti bí ọmọ náà tán, wọ́n lè tà á tàbí kí wọ́n fi ṣe ohunkóhun tí wọ́n bá fẹ́ fi rọ. Ẹni tó lóyún náà, kété tó bá ti bímọ, tó bá fún un ní bí ìgbà díẹ̀ láti sinmi, ẹlòmíì á tún kì í mọ́lẹ̀ bá a ní àjọṣepọ̀ kí wọ́n lè máa rí àwọn ọmọ inú àwọn tí wọ́n lóyún náà lò. Àwọn ọmọ tí wọ́n bá bí, wọn kì í gbé wọn kúrò ńbẹ̀ o. Ibẹ̀ náà ni wọ́n ti ń pa á, tí wọ́n ti ń kun ún, fi ṣe ohunkóhun tó bá wù wọ́n, tá sì tún fún ọmọbìnrin náà lóyún padà kó lè máa bí sí i, kó máa rẹ̀ sí i. Àmọ́ ọjọ́ gbogbo ń tolè, ọjọ́ kan ní tolóhun. Àti pé tó bá pẹ́ tí èèyàn ti ń wẹdò láwẹ̀jìn tí kò bá tètè padà, irú wọn ṣetán láti kẹbọra inú omi ni. Ló dífá fún bí gbangba ṣe dẹkùn mọ́ àwọn oníṣẹ́ ibi náà lọ́wọ́ tí kedere sì bẹ́ wò. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, Kọmíṣánná ọlọ́pàá nípìnlẹ̀ Èkìtì, Joe Eribo, ṣàlàyé pé bí wọ́n ṣe ṣàwárí ojúbọ ibi tí wọ́n ti ń lo àwọn ọmọ kéékèèké yìí kò ṣẹ̀yìn bí àwọn aláboyún méjì tórí kó yọ kúrò nínú ojúbọ yìí ṣe lọ́ọ́ fi ọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí lẹ́yìn tí wọ́n mórí bọ́. Arábìnrin Onyechi Olùwádàrẹ, ẹni ọdún 43, tó ní ojúbọ náà tí wọ́n ti ń pèsè ọmọ, tí wọ́n tún ń lo àwọn ọmọ náà pẹ̀lú àwọn mẹ́rin mìíràn tí wọ́n jọ ń ṣiṣẹ́ ibi yìí ní ọwọ́ tẹ̀ lójúbọ ibi tí wọ́n ti ń lo àwọn ọmọ yìí ló wà ní agbègbè kan nítòsí Ìníṣà ní Ìkẹ́rẹ́ Èkìtì nípìnlẹ̀ Èkìtì. Kété tí èyí dé etígbọ̀ọ́ àwọn ọlọ́pàá ni wọ́n ti gùn lé ìgbésẹ̀ alágbára àti iṣẹ́ ìwádìí. Ìyàlẹ́nu ló jẹ́ wípé nígbà tí wọ́n máa dé ojúbọ yìí, àwọn ọmọ kéékèèké mẹ́fà ni wọ́n bá. Àwọn ọmọ yìí lọ́jọ́ orí wọn wà lábẹ́ ọdún 3 sí ọdún 9, ṣùgbọ́n tó jọ bí ẹni pé àwọn ọmọ náà wà nínú ìdè tí wọ́n sì ń fi àwọn ọmọ náà gba owó. Àwọn ọmọ yìí ni àwọn ọlọ́pàá kọ́kọ́ tú sílẹ̀ láyọ̀ àtàlàáfíà láti gba òmìnira. Joe Eribo tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà tún ṣàlàyé pé Onyechi Olùwádàrẹ àti àwọn afurasí mẹ́rin mìíràn tí wọ́n jọ ń hu ìwà yìí lọ́wọ́ tẹ̀ ní ẹ̀yìn gbajúgbajà ilé ìtura kan tó wà ní ojú ọ̀nà Ìṣẹ̀-Èkìtì níkẹrẹ́ Èkìtì. Lára àwọn tí ọwọ́ tún tẹ̀ ní Onuoha Gloria, ẹni ọdún 28, Victoria Linus, ẹni ọdún 25, Ihegbogu Mercy, ẹni ọdún 21, àti arábìnrin aboyúnmọṣúmàmọ́jọ́ kan tóyún rẹ̀ ti ga tórúkọ rẹ̀ ń jẹ́ Emmanuel Esther, ẹni ọdún 23 lọ́wọ́ tẹ̀. Àtẹ̀jáde látọwọ́ kọmíṣánná ọlọ́pàá náà tó fi síta fáwọn oníròyìn Ṣàlàyé pé ọjọ́ 24 oṣù kínní ọdún 2026 ní nǹkan bíi aago 8:30 òwúrọ̀ ni wọ́n ta iléeṣẹ́ ọlọ́pàá lólobó pé àfúrásì àkọ́kọ́, ìyẹn Olùwádàrẹ Onyechi, ẹni ọdún 43, ní ibùdó kan nínú ọgbà ńlá kan tó ń lò láti máa fi ṣòwò kárà-kátà ọmọ, tó sì jẹ́ wípé níbẹ̀ wọ́n ń jí àwọn tí wọ́n jẹ́ ọmọbìnrin tí wọ́n sì wà lójú ìbímọ gbé, tí wọ́n sì ń fún wọn lọ́kùnrin tó máa bá wọn sùn, táwọn onítọ̀hún á sì bímọ. Tó bá sì ti bímọ, wọ́n á gba ọmọ ọwọ́ ẹ̀, wọ́n á tún ṣe irú ohun tí wọ́n ṣe fún un tó fi di ẹni tó lóyún. Lẹ́yìn èyí, ohun tí wọ́n bá fẹ́ fi àwọn ọmọ náà rọ̀, wọ́n á fi wọ́n ṣe é. Nígbà táwọn ọlọ́pàá dé ibi tí ilé náà wà tí wọ́n kọ́, kò jọ bíi ojúbọ òòṣà, kò jọ bíi ojúbọ nǹkan kan lórí. Ṣùgbọ́n àwọn nǹkan tí wọ́n bá ńbẹ̀ lẹ́yìn tí wọ́n láǹfààní láti tú àwọn ọmọ mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n bá lórí ìṣó níbi tí ojúbọ yìí wà gangan tí wọ́n láǹfààní láti tú sílẹ̀, tí wọ́n tó mẹ́fà níye lọ́jọ́ orí wọn wà lábẹ́ ọdún 2 sí ọdún 9. Wọ́n fura sí pé wọ́n ti ń fi àwọn ọmọ náà gba owó láti bí ìgbà pípẹ́. Àwọn ohun tí wọ́n rí ní ibùdó yìí ní àwọn nǹkan ìgbẹ̀bí bíi àwọn oògùn lóríṣiríṣi, àwọn nǹkan tí wọ́n lò láti fi gbẹ̀bí. Lára oògùn tí wọ́n rí ńbẹ̀ ní dexamethasone tablet àti ìgò Goya, ìyẹn òróró Goya, àti àwọn nǹkan míì táwọn alábiyamọ máa ń kó lọ sílé ìwòsàn tí wọ́n bá fẹ́ bímọ. Bákan náà, wọ́n ṣàkíyèsí wípé gbogbo àwọn nǹkan tí wọ́n bá yìí ló jẹ́ ohun tí wọ́n ti ń lò tipẹ́tipẹ́, tí wọ́n sì tún rí àwọn ọ̀dọ́mọbìnrin tí wọ́n ṣì wà lórí oyún tí wọ́n ń gbèrò káwọn náà lè bí. Kọmíṣánná ọlọ́pàá ọ̀hún kọminú púpọ̀ púpọ̀ lórí ìwà ìbàjẹ́ tó wáyé yìí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó jẹ́ ògo ọjọ́ ọ̀la ni wọ́n ti ṣe ní jàǹbá àti ṣùtá nítorí àtilówó àti àtilà. Ó rọ àwọn òbí láti máa bójútó ọmọ wọn dáadáa kí wọ́n sì máa bá wọn sọ ọ̀rọ̀ Ọlọ́run. Àmọ́ nígbà tó ń sọ̀rọ̀, afurasí àkọ́kọ́ tí ajé ìwà ìbàjẹ́ yìí ṣí mọ́ lórí, tó jọ bí ẹni pé òun fúnra rẹ̀ gan tó ní ibi tí iṣẹ́ ibi náà ti ń wáyé, sọ̀rọ̀ lórí ohun tó ṣẹlẹ̀ níbẹ̀. Ó ṣàlàyé pé òun ò mọ nǹkan kan nípa àwọn ẹ̀sùn tí wọ́n fi kan òun àti wípé níṣe ni ọ̀rọ̀ náà dàbí àlá lójú òun. Ó ní òun kàn máa ń wá láti wáá gbàdúrà ní ojúbọ yìí ni, òun ò mọ ohunkóhun nípa ohun tí àwọn agbófinró ń sọ, àti wípé òun ò lọ́wọ́ nínú kárà-kátà ògo wẹẹrẹ, ìyẹn àwọn ọmọ kéékèèké, tàbí bí wọ́n ṣe ń fún àwọn ọ̀dọ́bìnrin lóyún ńbẹ̀ tí wọ́n dẹni tí wọ́n ń bímọ tí wọ́n sì ń rẹ̀ sí nínú ọgbà kan ṣoṣo yìí. Ó ní gbogbo àwọn nǹkan tí wọ́n fi kan òun yìí jẹ́ ẹ̀sùn tóun ò mọwọ́ mẹsẹ̀ nípa ẹ̀, àmọ́ tí wọ́n dúró ọ̀rọ̀ náà mọ́ òun. Kọmíṣánná ọlọ́pàá náà ṣe ìlérí láti tọpinpin ọ̀rọ̀ náà dé ojú àmì. Bákan náà ló rọ àwọn òbí láti máa bójútó ọmọ wọn kí wọ́n sì máa wà lójúfò láti rí i pé wọ́n ń bójútó àwọn ọmọ náà dáadáa. Ó rọ̀ wọ́n láti máa ṣọ́ ìgbésẹ̀ àti àwọn ọ̀rẹ́ tí wọ́n bá ń bá rìn. Bákan náà ló ké sí àwọn tí wọ́n jẹ́ ìyáálé ilé lóbìnrin láti fòpin sí títojúbọlé àti lílọ sáwọn ibì kan tí wọ́n sọ pé bóyá wọ́n ń gbàdúrà ńbẹ̀ tàbí wọ́n ń ṣe aájò. Ó ní torí pé àkókò tá a wà yìí léwu púpọ̀, bẹ́ẹ̀ ayé ti gbẹgẹ́. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá náà ṣèlérí wípé àwọn ò ní gbà kí ọkàn àwọn amọ̀òkùnsíkà àwọn ọ̀daràn nípìnlẹ̀ náà balẹ̀. Àwọn á rí i dájú pé àwọn lé wọn ṣíaṣíà kúrò nípìnlẹ̀ Èkìtì, àlàáfíà tó péye sì wà. Bákan náà ló rọ àwọn èèyàn láti máa fura bí wọ́n bá kẹ́ẹ́fín pé wọ́n kọ́ ilé kan táwọn èèyàn ń lọ bọ̀ tàbí kò sẹ́nikẹ́ni tó wọnú ẹ̀. Ó ní nítorí irú eléyìí tó ṣẹlẹ̀ jẹ́ ohun ìyàlẹ́nu, ilé tí wọ́n kọ́ sí àárín ìlú àmọ́ tó jẹ́ pé iṣẹ́ ibi ni wọ́n fi ń ṣe.
Ojúbọ náà ló dẹ́rù ba púpọ̀ nínú àwọn akọ̀ròyìn tá a lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti wáyé, nítorí àwọn ohun oríṣiríṣi ohun tá a tún rí ní ayọ̀ funfun tí omi, ṣùgbọ́n tómi náà ti jọ bí ẹni pé ó ti pẹ́, bí omi tó darògùn wà nínú ẹ̀, bèbí tí wọ́n wé aṣọ mọ́, bèbí tó jẹ́ bèbí oníke táwọn ọmọdé máa fi ń ṣeré, àti àwọn nǹkan míì tó fi hàn wípé wọ́n pawọ́dà ní ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ni, torí pé ó fi hàn dájú ṣáká pé àwọn ohun èlò kọ̀ọ̀kan ni wọ́n ń lò yàtọ̀ sáwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ohun èlò hospital tí wọ́n ń lò fáwọn ìyá tí wọ́n ń bímọ àti àwọn ọmọ tí wọ́n ń bí. Bó tilẹ̀ jẹ́ pé ìwádìí tí ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, tí iléeṣẹ́ ọlọ́pàá sì ti ṣèlérí láti jẹ́ kí ohun tó bá wáyé hàn kedere sáwọn èèyàn àti aráàlú láti lè mọ bí ọ̀rọ̀ dé dúró, ṣùgbọ́n ó ṣèlérí pé láìpẹ́ láìjìnnà tí ìwádìí bá ti parí lórí ìṣẹ̀lẹ̀ náà, gbogbo àwọn afurasí tọ́wọ́ tẹ̀ yóò fojú ba ilé-ẹjọ́. Ẹ láǹfààní láti fi èrò àti ojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn fún ìkànnì Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV.
Àṣàkẹ́ mẹ́mọ̀mọ́dé o, First Lady káàbọ̀. Ó ń fèrè àtẹ̀gbò ṣe ìtọ́jú l'Amẹ́ríkà, ìwọ làgbà o.
First Lady Botanical Store, Àṣàkẹ́ Amẹ́ní, New Jersey, USA. Àṣàkẹ́ ọmọ Jubril ló ń ta tewétegbò tó jẹ́ tiwantiwa ní New Jersey. Gbogbo àwọn ohun èlò tá a lè fi ṣètò àdúrà tó ń jẹ́ ní mọ̀nà wá. Yàtọ̀ sí pé First Lady Botanical Store jẹ́ store ńlá tẹ́ ti lè rí gbogbo spiritual items rà. Ọmọ Jubril tún bá àwọn èèyàn ṣe àkànṣe iṣẹ́ ìṣẹ́gun àti ìtúsílẹ̀ pẹ̀lágbára ẹ̀mí. Wá ra spiritual perfumes, ọ̀nọ́là, Holy Michael, 77, Oyin Gidi, Jixmo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní First Lady Botanical Store lọ́dọ̀ Àṣàkẹ́ Amẹ́ ọmọ Jubril. Oríṣiríṣi àwọn oògùn ìbílẹ̀ tá a fi ṣètọ́jú ojú, ìtọ́jú oyún ìju, yanjú ìṣòro àìrọ́mọbí àtàwọn àìsàn míì tẹ́ ti gbé kiri tí wọ́n pé kò sọ́nà àbáyọmọ́. Ẹ yára tètè pé First Lady Àṣàkẹ́ Amẹ́ríkà ọmọ Jubril ní New Jersey, USA sórí +1 862 270 60
19.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkì, gbogbo yín láàkì láti Yorùbá Gidi, gbogbo yín láàkì o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọdọọdún ní sápó ń rú, ọdọọdún làgbààgbà ń rú, ọdọọdún làgbààgbà ń rú o. Ọdún tuntun, ìgbéga tuntun, àlàáfíà, ìdàgbàsókè, àìkú, balẹ̀ ọ̀rọ̀ làwa ń fẹ́, balẹ̀ ọ̀rọ̀ ní tiwa.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkì, gbogbo yín láàkì láti Yorùbá Gidi, gbogbo yín láàkì o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé, gbogbo ọmọ Yorùbá, ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo mọ̀re o, ìfẹ́ tí ẹ ní ga mo mọ̀re. Ẹ̀yin ṣálẹ̀ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo yín láàkì, ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin tí Amẹ́ríkà, ẹ̀yin tí London, ẹ̀yin tí Canada, ẹ̀yin tí Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkì, gbogbo yín láàkì láti Yorùbá Gidi, gbogbo yín láàkì o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Àṣebà ọba tó láyé o, ìbà Olódùmarè, ọba mi àríro àlá àbẹ̀tìlú kiri bí àjèrè, ọba tó dá wá sí o, mẹ́bọ̀hún gangan la dúpẹ́ fún. Yorùbá Gidi máa ń dúpẹ́ o. Ibi ẹ̀sìn wá dé lónìí ó kọjá òye tá wa gan. Àdúpẹ́ o, àdúpẹ́ o, àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun.
Ẹ̀yin tí wà nílé lóko, adúpẹ́ gan ni o fún àdúró tí a kì í o. Èèyàn bíi tí ń ṣọ̀wọ́n, Ọlọ́run gbọ́. Ẹ̀yin lè jìkà tí ò jẹ́ ká ṣọ́bọ̀. Àṣẹ iṣẹ́ àmọ́dún kójú máa rọ́dùn, ká má rogun wàhálà, kájọ fáyọ̀ ṣẹ̀dùn pẹ̀lú ire owó, ọmọ àtẹ̀mí gígùn.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkì, gbogbo yín láàkì Láti Yorùbá Gidi, gbogbo yín la kí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ la kí, gbogbo yín la kí. Láti Yorùbá Gidi.
Ẹ kú ọdún o.
Yorùbá Gidi TV.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ máa ṣe ń lọ, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ padà síbẹ̀.
Ṣé kí n dá padà?
Ọmọ mi ní ọ̀nà fídíò èwo ni.
Ṣe báyìí náà máa tẹ record, ẹ máa bọ̀.
Ẹ mo sì máa wá, màá sáré wá.
Ẹ kọ́ sí kámẹ́rà. Ó yá.
Àlàáfíà, ìdàgbàsókè, àìkú, balẹ̀ ọ̀rọ̀ là ń fẹ́, balẹ̀ ọ̀rọ̀.
Tó bá reduce fún lónìí.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ la kí, gbogbo yín la kí. Láti Yorùbá Gidi.
Ìyá máa jó.
Gbogbo yín la kí o. Láti Yorùbá Gidi.
Ẹ gbogbo ẹ sọ pé ẹ kú ọdún o. Ó yá, sọ báyìí. Ẹ kú ọdún o. Ó yá, tún sọ. Ẹ kú ọdún o. Ẹ sọ bẹ́ẹ̀ again. Ẹ kú ọdún o.
Ẹ náwó, ẹ wo kámẹ́rà.
Ẹ kú ọdún o.
Ẹ sọ again.
Ẹ kú ọdún o.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.